TV la fẹ́ máa gbọ́ o. QH TV la fẹ́ máa wò. Ilé iṣẹ́ tẹlifíṣàn ìgbàlódé o. QH TV la fẹ́ máa wò. QH tẹlifíṣàn dáńgájíá. QH TV la fẹ́ máa wò. Ó gbóúnjẹ fẹ́gbẹ́, ó tún gbà wọ́ bọ̀. QH TV la fẹ́ máa wò. Ìròyìn àsìkò tí ò lẹ́jà ń bá kàn. QH TV la fẹ́ máa wò. Àwọn ètò àwògbádùn lóríṣiríṣi. QH TV la fẹ́ máa wò. Ètò eré ìdárayá kò gbẹ́yìn. QH TV la fẹ́ máa wò. Àwọn orin ìgbàlódé tó ta lẹ́nu. QH TV la fẹ́ máa wò. Ó ti yá. Ẹgbẹ́ polówó ọjà láyé wá sí QH tẹlifíṣàn wa. Àfi tiwa gbé tí yín lárugẹ. QH TV lágbádẹ fún ẹ.
QH TV, Accra and beyond.
Tó ẹ̀yin olólùfẹ́ wa, ẹ̀yin bàbá wa, ẹ̀yin ìyá wa, ẹ̀yin ẹ̀gbọ́n wa, ẹ̀yin tẹ́ jẹ́ olólùfẹ́ wa generally jákèjádò gbogbo àgbáńlá ayé, à ń kí pé ẹ tó káàbọ̀ sí ilé agodo QH Radio Studio tá a wà ní Ghana. Gẹ́gẹ́ bí ẹ ti mọ iṣẹ́ tí a gbé dání wípé iṣẹ́ ìròyìn ni. Iṣẹ́ ìròyìn tá a dẹ̀ gbé dání yìí, a ò kì í fi igbá kan bọ̀ kan nínú. A máa ń fi ara balẹ̀ ṣe ìwádìí wa dáadáa kó tó di pé a jábọ̀ fún gbogbo ẹ̀yin olólùfẹ́, torí pé a máa ń rántí kinní kan ní gbogbo ìgbà tá a bá ń ṣètò. Àwọn èèyàn kan wà tó jẹ́ pé wọ́n gbà wá gbọ́ débi wípé n tá a bá ti sọ òun náà ni wọ́n máa believe. Ṣẹ́dẹ̀ mọ̀ pé nǹkan tó bá fà á tí ọ̀pọ̀lọpọ̀ èèyàn bá fi believe nínú wa, àwa náà gbọ́dọ̀ ṣọ́ra wa. Ẹni tí àwọn ayé bá ti ń gba ọ̀rọ̀ ẹ̀ gbọ́, ó gbọ́dọ̀ mọ nǹkan tó ń ṣe. Quadri Hamzat òun ló kọ́ mi. Ṣùgbọ́n ẹ̀yin èèyàn, ẹ jọ̀ọ́, àìmọ̀ ẹ lè rí ẹni tó ń wáṣẹ́, ẹ lè rí ẹni tó ń wáṣẹ́ o, tàbí ẹni tẹ́ rí pé bóyá kò ní iṣẹ́ lọ́wọ́. Iléeṣẹ́ kan wà tí wọ́n fi àǹfààní kan sílẹ̀, Dunis Farm. Wọ́n láwọn wá òṣìṣẹ́, salary wọn dẹ̀ pọ̀ gan. Tẹ́ ẹ bá ní family àbẹ́yìn gangan àbẹ́ bá ń wá iṣẹ́, Dunis Farm, Ifọ̀ òun ni wọ́n wà ní ìpínlẹ̀ Ògùn. Wọ́n ní ká bá wọn kéde pé àwọn ń fẹ́ òṣìṣẹ́ mẹ́ta tó jẹ́ ọkùnrin tó mọṣẹ́ ṣe dáadáa. Salary wọn pọ̀ gan o. Àwọn òṣìṣẹ́ mẹ́tẹ̀ẹ̀ta tí wọ́n dẹ̀ ń wá yìí, wọ́n ní wọ́n gbọ́dọ̀ jẹ́ Yorùbá tó wá láti Kòtónú tàbí ká sọ pé Yorùbá tó wá láti Benin Republic. Kò sí nǹkan tó fà náà tí wọ́n fi sọ pé nǹkan táwọn ń fẹ́ nìyẹn kọjá wípé àwọn ọ̀pọ̀lọpọ̀ Yorùbá ni wọ́n ti disappoint wọn náà fi wá ní this time around, Yorùbá tí àwọn fẹ́ gbà ó gbọ́dọ̀ jẹ́ ọkùnrin tó mọṣẹ́ ṣe dáadáa torí pé salary ibi iṣẹ́ yẹn pọ̀ gan. Wọ́n ní Yorùbá náà wá gbọ́dọ̀ jẹ́ Yorùbá tó wá láti Benin Republic. Tẹ́ ẹ bá fẹ́ bá wọn sọ̀rọ̀, ẹ pè wọ́n sórí nọ́mbà yìí: +2348105459159, 08105459159. Lẹ́ẹ̀kan sí, +2348105459159. Bó ṣe jẹ́ nìyẹn fẹ́yìn tẹ́ bá ń wá iṣẹ́. Mo ní ká sáré ṣe ìyẹn bẹ́ẹ̀ náà. Ẹlẹ́ẹ̀kejì ni pé àwọn ọ̀rọ̀ kan ló tún jẹ jáde lórí ọ̀rọ̀ Ta lọ́lọ́hún tí à ń bá bọ̀. Ṣe é mọ̀ pé a gbọ́dọ̀ trace ọ̀rọ̀ yẹn kanlẹ̀ ni?
Ìròyìn kan jáde láti ọ̀dọ̀ Comrade Ọmọyẹlé Sowore tí wọ́n sọ pé àwọn ọlọ́pàá ti confirm wípé fake warrant of arrest òun ni wọ́n lò láti lọ arrest Ta Lọ́lọ́hun. Ìyẹn Sahara Reporter ló report ẹ̀. Ṣe é dẹ̀ mọ̀ pé Sahara Reporter, gbogbo wa mọ̀ pé Comrade Ọmọyẹlé Sowore ni wọ́n ní. Wọ́n ní àwọn ọlọ́pàá wọ́n ti confirm rẹ̀ wípé àwọn ò mọ̀ nǹkan kan o. Nigeria Police confirm fake warrant was used to arrest traditional religion practitioner Tani Olohun, charged for insulting Islamic clerics. Bí wọ́n ṣe sọ̀rọ̀ yẹn, wọ́n ní ẹnìkan tó jẹ́ agbẹnusọ fún iléeṣẹ́ ọlọ́pàá, SP Òkèsànmí Àjàyí, wọ́n ló ṣàlàyé fún àwọn ìwé ìròyìn Punch ní ọjọ́ Monday pé àwọn ò ní idea kankan nípa mímú tí wọ́n wá mú Ta Lọ́lọ́run, pé àwọn ọlọ́pàá àwọn ò mọ nǹkan kan pa bí wọ́n ṣe lọ mú o. Wá yàtọ̀ fún ti Comrade Ọmọyẹlé Sowore, ó ti kọ́kọ́ jáde tẹ́lẹ̀tẹ́lẹ̀. Ẹ máa wo nǹkan tí mo fẹ́ fàyọ o. Yàtọ̀ sí ti Comrade Ọmọyẹlé Sowore, ó ti kọ́kọ́ jáde tẹ́lẹ̀tẹ́lẹ̀ ní àná níbi tá a ti gbéròyìn kan wá fún yín pé ṣé lóòótọ́ ni pé ayédèrú òun ni ìwé ẹjọ́ tí wọ́n fi mú Ta Lọ́lọ́run, nígbà tí wọ́n ní ìgbà tí wọ́n mú Ta Lọ́lọ́run tí ó lọ sílé ẹjọ́ tán, wọ́n ní ayédèrú ìwé ìpẹ̀jọ́, warrant of arrest, ni wọ́n fi pe Tani Olohun. Ìròyìn jáde lọ́dọ̀ àwọn BBC News Yorùbá níbi tí àwọn ti sọ wípé ìròyìn tó ń jáde báyìí ni pé ayédèrú ni ìwé ìpẹ̀jọ́ tí wọ́n fi gbé Ta Lọ́lọ́run lọ sílé ẹjọ́. BBC News ló report eléyìí. Sahara Reporter òun ló report ta lákòókò yẹn. Látìgbà tí Ta Lọ́lọ́run tó sì ti wà ní àhámọ́ ni àwọn kan ti ń fi ẹ̀sùn kàn pé ọ̀nà àìtọ́ ni wọ́n fi mú Ta Lọ́lọ́run. Lára àwọn tó ń pariwo síta báyìí pé ọ̀nà àìtọ́ ni wọ́n fi mú Ta Lọ́lọ́run, òun lẹni tó jẹ́ olùdíje fún ipò ààrẹ lábẹ́ ẹgbẹ́ òṣèlú African Action Congress. Nínú àtẹ̀jáde kan tí Sowore fi ta ló ti sọ bẹ́ẹ̀. Ṣùgbọ́n ní báyìí, àwọn ọlọ́pàá náà tó wá ti jẹ́wọ́ wípé àwọn ò mọ nǹkan kan sí ìpẹ̀jọ́ Ta Lọ́lọ́run o. Wọ́n ní àwọn àáfàá ló lọ́ọ́ mú un tí wọ́n sì fúnra wọn gbé lọ sí ilé ẹjọ́. Ẹni tó jẹ́ alukoro iléeṣẹ́ ọlọ́pàá òun ló sọ bẹ́ẹ̀. Àwọn BBC Yorùbá bákan náà wọ́n kàn sí iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ Kwara gẹ́gẹ́ bí iléeṣẹ́ tó ní àṣẹ láti pe èèyàn tàbí láti gbé èèyàn lọ sí ilé ẹjọ́ tàbí fi èèyàn jófin. Wọ́n fẹ́ mọ̀ bóyá lóòótọ́ ni pé ayédèrú ìwé ìfinisùn, ìyẹn warrant of arrest, òun ni wọ́n fi gbé ẹlẹ́sìn ìṣẹ̀ṣe náà. Ohun tí alukoro iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Kwara, Àjàyí Òkèsanmí, sọ ni pé iléeṣẹ́ ọlọ́pàá àwọn ò mọ nǹkan kan nípa bí wọ́n ṣe lọ mú arákùnrin náà ní ilé àti bí ó ṣe di èrò ilé ẹjọ́ tí adájọ́ fi fi sí àhámọ́ di ọjọ́ 5 oṣù kẹwàá. Ó ní àwọn àáfàá kan àwọn ló tọ ilé ẹjọ́ lọ láti lọ gba ìwé ìfisùn ìjọba, ìyẹn warrant of arrest, tí wọ́n fi lọ mú fúnra wọn. Wọ́n ní wọ́n sọ pé torí pé wọ́n ti fi ọwọ́ ara wọn fà á lé ilé ẹjọ́ lọ́wọ́ lẹ́sẹ̀kẹsẹ̀. Alukoro iléeṣẹ́ ọlọ́pàá náà ní bí ẹnikẹ́ni bá wá ní àríwísí kankan nípa ìwé ìfisùn náà, kì í ṣe ọ̀dọ̀ ọlọ́pàá ló yẹ kí wọ́n wá bí kò ṣe ilé ẹjọ́. Ìgbà tí ọlọ́pàá kò dá wa lóhùn la fi tọ̀ ilé ẹjọ́ májísírèètì lọ fún àṣẹ láti fúnra wa lọ fi òfin gbé Tani Olohun. Àwọn ẹgbẹ́ Ògo Ìlọrin àwọn ní ẹ sọ bẹ́ẹ̀. Àwọn náà dá padà wípé àwọn gbìyànjú títí o láti lọ rí àwọn ọlọ́pàá àwọn ní, ṣùgbọ́n nígbà tí ọlọ́pàá tí ò dá wọn lóhùn, òun làwọn fi lo ìgbésẹ̀ láti lọ gbé fúnra wọn. Now, ibi táwa lọ ń bẹ̀ gangan ni pé àwọn ọ̀rọ̀ kan dẹ̀ ti jáde tẹ́lẹ̀ nípa bí wọ́n ṣe mú Ta Lọ́lọ́hun. Ọ̀rọ̀ náà ṣẹ̀ wá ṣe déédéé ọ̀rọ̀ táwọn ọlọ́pàá sọ yẹn wípé bí wọ́n ṣe mú ọgbọ́n kan ni wọ́n lò. Ọgbọ́n tí wọ́n lò yẹn, òun ni wọ́n fi track ẹ̀ tó dẹ̀ fall Ọ̀rọ̀ náà wá ni mo fẹ́ fi hàn yín kẹ́ ẹ gbọ́ yìí, bí wọ́n ṣe mú, bí wọ́n ṣe tán, bí wọ́n ṣe rí gbámú. Ẹ jẹ́ kí a máa nìṣó ń bẹ̀. Àmọ́ kó tó di pé a lọ, ẹ jẹ́ ká fi ẹsẹ̀ kan ká fi yà sí ọ̀dọ̀ onígbọ̀wọ́ ètò, iléeṣẹ́ OEA Herbs. Wọ́n ní ká sọ fún gbogbo ẹ̀yin yẹn tẹ́ bá ní àìsàn kan tàbí àrùn kan tó yọ yín lẹ́nu wípé kẹ́ ẹ lọ́ọ́ fi ọkàn balẹ̀ o. Wọ́n ní àìsàn tàbí àrùn eléyìí tó bá ń yọ yín lẹ́nu, wọ́n ní kẹ́ ẹ fọkàn yín balẹ̀. Ẹ̀yin ẹ̀ kàn pé wọ́n, ẹ sọ irú àìsàn tàbí àrùn eléyìí tó bá ń ṣe yín fún wọn. Ó tán. Ẹ sọ irú àìsàn tàbí àrùn eléyìí tó bá ń yọ yín lẹ́nu, ẹ sọ fún wọn. Ojú ẹsẹ̀ ni wọ́n máa fún yín lóògùn tẹ́ máa lò sí. Tàbí gbogbo ẹ̀yin èèyàn tó bá jẹ́ pé ẹ̀ ń fèsì nǹkan kan tó jẹ mọ́ bí ogun, ogun ìdílé ni, ogun kìíní kan ni, or anything tó bá ti jẹ mọ́ spiritual problem, wọ́n ní ká sọ fún yín pé ẹ̀yin ẹ béèrè fún ọṣẹ Túdè níléeṣẹ́ OEA. Tẹ́ bá ti béèrè fún ọṣẹ Túdè, ẹ fi wẹ̀. Gbogbo àwọn tó rà wọ́n ní táwọn bá ti fi wẹ̀ báyìí, gbogbo ohun tó bá jẹ́ ọwọ́ kọ́wọ́ lára wọn ńṣe ló máa ń kúrò ńbẹ̀. Ẹ gba nọ́mbà iléeṣẹ́ OEA, ẹ pè wọ́n kẹ́ béèrè fọṣẹ Túdè àti oògùn tó ṣiṣẹ́ fún àìsàn àti àrùn. +34 603840850, +34 603840850. Ẹ gbọ́ ìpolówó wọn kó tó di pé á tẹ̀wájú.
OEA herbs and shrub spices. OEA. Gbangba gidigba la dúró fún ìlera tó péye.
Bẹ́ẹ̀ ni o, àlàáfíà ló ṣe é ṣayé, àìsàn ò ṣe é lò gbà. OEA herbs and shrub spices ní iléeṣẹ́ tó kájú ẹ̀ nínú ká ṣe gbòógì oríṣiríṣi tó ń ṣiṣẹ́ fún jẹ̀díjẹ̀dí, kòkòrò inú ẹ̀jẹ̀, inú rírun, ẹ̀yìn dídùn, ìdákọ́lẹ̀, kọkùnrin ó ṣe ṣàkọni, kóbìnrin ó ṣe nǹkan oṣù nírọ̀rùn, fibroid, oyún ìju, stroke, rọpárọsẹ̀, hypertension, ẹ̀jẹ̀ ríru, diabetes, gonorrhea, cancer, rheumatism, typhoid fever, karama yunni àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Àwọn egbògi tó ń jáde láti iléeṣẹ́ OEA herbs and shrub spices ló kájú ẹ̀. Ìwọ náà kàn sí iléeṣẹ́ OEA herbs and shrub spices lónìí kó gbà kó jura wọn lọ. Wọ́n wà ní OEA compound, along Old Ondo Benin Express Road, ládojúkọ Bina Farm Junction, lẹ́gbẹ̀ẹ́ Ogun State College of Health Technology, Ilese Ìjẹ̀bú, Ogun State. Ẹ tún lè pè wọ́n sórí 09159579685 tàbí kẹ́ WhatsApp wọn sórí 08186536480. OEA herbs and shrub spices, ìlera rẹ ló jẹ wá lógún.
Bó ṣe jẹ́ òun náà nìyẹn. Now, bí nǹkan tí mo ń sọ pé ìjẹ́rìí ayé òun ìjẹ́rìí àlùkìyámọ̀, àwọn èèyàn tí wọ́n lọ mú Ta lọ́lọ́run nígbà yẹn, níta gbọ́ ni pé àwọn ọlọ́pàá ni wọ́n lọ mú un. Lára ẹ̀rí ọ̀rọ̀ òní, ẹgbọ́rọ̀ ilé iná.
Ẹni bá mọ̀ sí àbúrò àti ìtàn Ọlọ́run. Inshallah, ní àti àná ni àwọn ọlọ́pàá ni wọ́n ti lọ sí Ìbàdàn, tọ́lọ́wọ́n bá dẹ̀ ṣe nírọ̀rùn tí wọ́n gbé dé Ìlọrin ní alẹ́ àná. Nígbà tí wọ́n gbé dé Ìlọrin, gbogbo àwọn tá a sọ yìí.
Ṣé ẹ gbọ́ nǹkan tí ó wà ńbẹ̀ yẹn? Nígbà tí àwọn tó lọ gbé dúró tí wọ́n ń sọ̀rọ̀, wọ́n ní ní àná, wọ́n fọjọ́ yẹn pè lánàá pé ní àwọn ọlọ́pàá lọ gbé, but ìgbà táwọn ọlọ́pàá tó máa jáde, àwọn tó láwọn ò mọ nǹkan kan nípa bí wọ́n ṣe lọ gbé, wípé ńgbà tí wọ́n pòyì pòyì pòyì, mo rò pé tí ọlọ́pàá ò dá wọn lóhùn, òun ni wọ́n lọ fúnra ara wọn tí wọ́n rò pé kàn lọ fi ẹjọ́ lọ ilé ẹjọ́. Ibi tí mo wá lọ gangan òun ni lórí ọ̀rọ̀ setup yẹn gangan, tọ́lọ́pọ̀lọpọ̀ yẹn ló ń béèrè pé báwo gangan ni Ta lọ́lọ́run náà, báwo ló ṣe kó sí wọn lọ́wọ́, báwo ló ṣe pàdé wọn, ibo náà ti pàdé ẹ̀, ṣe bọ́ yẹn kàn pé kó dẹ̀ lọ bá wọn fúnra ara ẹ̀ ni, until ìgbà tí ọ̀rọ̀ wá jáde látọ̀dọ̀ ẹni tó líìdì wọn gangan lórí bí wọ́n ṣe tàn án mú. Ẹjẹ́ àjọgbọ́.
Nọ́mbà tá a fi pè é, àwọn tó bá ti ń ṣerú nǹkan báwọn, nọ́mbà tán máa ń sáré sí ni tó rán ń wówó. Ó sáré sí i. Mo fẹ́ sọ bó ló ṣe wọnú ni o, mo fẹ́ kẹ́ ẹ mọ bó ló ṣe wọnú. Ah, Ọlọ́run kò dúró tì wá. Ibi mo wá lọ ni wípé mo bá ní òkè ẹ jájọ kò sí o, pàṣẹjọ kò sí nìyẹn. Mo wá ní sàṣẹ́rí ń tá a ṣe, wọ́n ti get ready. Àwọn tí ó lọ gbé tiwa, wọ́n ti gbìyànjú gan, kọ́lọ́ba san lẹ́sùn lóore. Àwọn tí ó lọ gbé tiwa ready ní stand by. Àwọn tí ó lọ ṣe kí ni o, tí ó lọ gbé tiwa ní stand by. Mo gbà páwọn náà ṣiṣẹ́. Mo wá ní sáà, ṣùgbọ́n tẹ́mi náà láìkí lára wọn ni pé gbogbo ọ̀nà tí mo rò sọ pé ká gbé gbà, Àwọn náà wọ́n fojú oúnjẹ àwọn mẹ́ta yìí kéré. Àwọn fẹ́ ṣe first, àwọn fẹ́ ṣe kí ni? Àwọn fẹ́ ṣe first. Àwọn aṣọ, kí lẹ fẹ́ kọ sí i lára? Mélòó lẹ fẹ́ ṣe? Ó láwọn fẹ́ ṣe 500. Kí lẹ fẹ́ kọ sí i lára? Ó láwọn fẹ́ kọ, ó sẹ́ni tó fẹ́ kọ sí i lára sí. Wọ́n ní à, èmi ò lè ṣe ju 200 lọ́nù rẹ̀ o, lè fi ràn yín lọ́wọ́. Ó ní àwọn fẹ́ ṣe first, àwọn fẹ́ ṣe kí ni? Àwọn fẹ́ ṣe first. Àwọn aṣọ, kí lẹ fẹ́ kọ sí i lára? Mélòó lẹ fẹ́ ṣe? Ó láwọn fẹ́ ṣe 500. Kí lẹ fẹ́ kọ sí i lára? Ó láwọn fẹ́ kọ, ó sẹ́ni tó fẹ́ kọ sí i lára sí. Wọ́n ní à, èmi ò lè ṣe ju 200 lọ́nù rẹ̀ o. Ẹ bá wa share program torí tọ́lọ̀. Ẹ jọ̀ọ́, bá wa share rẹ̀. Ẹ jọ̀ọ́, ẹ bá wa share rẹ̀. So wípé ṣé ẹ rí àbúrò mi yẹn yóò bá yín sọ̀rọ̀. Tábúrò mi yẹn bá ti wá bá yín sọ̀rọ̀, ẹ bá sọ̀rọ̀. So bẹ́ẹ̀ ṣe ṣe aṣọ yẹn o. Ẹnìkan tó pé kí lọ apply for DSS ṣe, ẹ jọ mọ̀. Èmi ṣe àwọn kí n kọ́kọ́ pe ìkànnù àwọn tó jọ́ lùfẹ́ mi tán ṣiṣẹ́ printing kínní. Pàtẹ́mi àtẹni ẹjọ́ sọ pé nìyẹn ò lè ṣiṣẹ́ yẹn. Wọ́n pe no problem, èmi náà tún lè di printer. Mo wá ń jẹ́ AZ Printers.
Ẹ máa gbọ́ point yẹn o.
Nọ́mbà tá a fi jọ ń sọ̀rọ̀, special number.
Ẹ máa gbọ́ point yẹn o.
Torí iṣẹ́ yìí ni. Even bó tẹ nọ́mbà yẹn, AZ ni ó máa gbé wá fún ọ, AZ Printer.
Ìyẹn nọ́mbà tó fi ń bá Ta lọ́lọ́run sọ̀rọ̀ nìyẹn o.
Tí mo dìídì register fún torí iṣẹ́ Ta lọ́lọ́run yìí gangan.
Ok.
Kò sẹ́ni kankan tó mọ̀ lẹ́yìn Ta lọ́lọ́run tí mò ń sọ yìí náà ló mọ̀. Special number ni. Mo sì rọra wá banner AZ Printer, mo fi ṣe logo, mo fi ṣe logo kíní WhatsApp yẹn. Special number, special phone, torí mi ò fẹ́ anything tí ó disturb mi nígbà tí n bá ń ṣiṣẹ́ lọ́wọ́. Gbọ́ mi o, special number, special phone. Mo dìídì wá another phone fún, mo ní fóònù mi lọ́tọ̀. Mo wá dìídì wò pé alẹ́ mi náà sáà náwó sí kinní. Mo dìídì wá another phone fún lọ́tọ̀ láti rí iṣẹ́ yìí á ṣe. Ibo mo wá ń lọ, òun náà ni wípé àsàǹbá èmi sàǹbá sọ̀rọ̀ yẹn, mo bá sọ̀pọ̀ fún wọn feedback bí ṣe ń lọ náà ni. Wọ́n nígbà mo ṣe rí iṣẹ́, mo ní ẹ sáà wọn máa ń bẹ lọ́n tí iṣẹ́ ò ní já. Wọ́n á ní sórí ní tá a ṣe rèé, tí n bá ti ṣe aṣọ kan, yín kò 200 sam, yín kò sample wá kó o wò ó. Bákan náà, ẹ̀gbọ́n tún ti sọ wípé ká gbé léèsì fún ọ. Ọlọ́lọ́run ṣe pàṣẹ àbáríkà.
Ìyẹn pé kán gbé léèsì fún Ta lọ́lọ́run nìyẹn o.
Ẹ tún fẹ́lẹ́ náà sí o. Ẹ̀sẹ̀ tún já wo bóyá tàbá tún faṣọ sí ńkọ́, tàbá tún ṣe báyìí ńkọ́. Ẹ̀gbọ́n ní ká gbé léèsì náà fún ọ o. Ṣé wàá rí lónìí tán fẹ́ lọ mú yẹn, òní tán fẹ́ lọ mú, òní tán fẹ́ lọ mú. Èmi ti sọ fún wípé àárọ̀ òun ni màá fi sample ràn mọ́tò. Ẹ tó wá máa gbọ́ o, Ìkòyí ni mò ń gbé. Ẹ tó máa gbọ́, Ifátúndé AZ Printer, Ìkòyí mo tún wá ń gbé. Oye, ìfẹ́ sọ bí tí Ifátúndé ń gbé ń tiẹ̀, ìfẹ́ sọ bí tí yẹn ń gbé, ṣùgbọ́n AZ Printer, Ìkòyí lòun ń gbé. Tá a bá ti kọjá odò àṣejì rẹ̀ díẹ̀ só ti yé, ibẹ̀ lòun ń gbé. Alhamdulillah, alhamdulillah. So mo wá ní màá fi rán mọ́tò láàárọ̀, ṣùgbọ́n àwọn nǹkan kan delay, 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 delay.
Ìyẹn ní àwọn
Mo tún wò pé àbó ti fẹ́ mọ ká wípé wáyé tí
ìlànà tí wọ́n tọ̀ láti mú Ta lọ́lọ́run fẹ́yìn tẹ̀ ń béèrè.
Ẹ̀gbọ́n náà dáṣẹ́ yẹn dúró. Ẹ̀ńtán ní kó wá gbé aṣọ léèsì fún mi, òun ló pẹ́ o, kò tí ì dé o. Ó ní òkè. Mo ṣe send ẹ̀ sí nìyẹn wípé ẹ̀gbọ́n ti dé o, wọ́n ti send aṣọ yẹn o, kó lọ gbà lọ́wọ́ onímọ́tò. Mo kàn send nọ́mbà mọ́tò sí ni. Ẹ̀ńtán ti ń wá jẹ́ pé wọ́n ti wá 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 wá. Àbáríkà sọ pé iṣẹ́ wa ẹ̀kàn mú rọrùn ni, àwùlẹ̀ dààmú kankan mọ́, ẹ̀kan rọra múlé alọ́wọ́ báyìí ni. Mo dẹ̀ send mọ́tò nọ́mbà sí, mo dẹ̀ send. Ẹ mọ kéèyàn rìn lọ bí tí kéèyàn dídì lọ rìn báwọn tí ó mú yàn tọ́lọ ẹ̀wù, kéèyàn rìn lọ rìn báwọn tí ó mú yàn pé èmi rèé o.
Mo ti dé o.
Ìyẹn ni bí wọ́n ṣe mú Ta Lọ́lọ́hun nínú trap yẹn, bí wọ́n ṣe mú Ta Lọ́lọ́hun. Ṣùgbọ́n ìtafẹ́ fàyọ̀ ń bẹ̀, nǹkan méjì ni. Àkọ́kọ́ ni àwọn tó ń béèrè pé báwo ló ṣe di pé wọ́n get ibi tó wà, báwo náà ṣe dọ́dọ̀ ẹ̀, báwo náà ṣe mú ìkànnì yẹn, bá ṣe mú lẹ́gbọ́n yẹn. Ẹlẹ́ẹ̀kejì ń bẹ̀, òun ni ọ̀rọ̀ àwọn ọlọ́pàá tí wọ́n sọ pé níta àwọn ò gbọ́ nǹkan kan, àwọn dẹ̀kọ́ ni àwọn lọ mú. Ṣé ẹ mọ̀ pé gbogbo nǹkan tó bá ti jẹ mọ́ nǹkan ìjọba, wọ́n máa fọra wọn mọ́ wípé àwọn kọ́ làwọn lọ mú o. Bẹ́ẹ̀ dẹ̀ ni àwọn tó lọ mú náà ti padà sọ wípé, àwọn náà ti padà sọ wípé nígbà táwọn lọ bá àwọn ọlọ́pàá, tọ́lọ́pàá ò dá wọn lóhùn, làwọn gba ilé ẹjọ́ magistrate lọ láti kúkú lọ sọ fún wọn pé kánjọ kan fáwọn ní àṣẹ láti lọ mú, tó fi lọ mú fúnra wọn. Tó mo rò pọ̀rọ̀ méjèèjì ó clear. Òun làwọn ọ̀rọ̀ tuntun ta ló tó jẹ jáde. Ṣùgbọ́n bá a ṣe ń dágbére kúrò lórí ètò báyìí, ìpolówó tiléeṣẹ́ Kiblatain International Hajj and Umrah Travel, òun náà láfi máa dágbére fún gbogbo ẹ̀yin èèyàn tẹ́ bá fẹ́ lọ sí Umrah December. Wọ́n ní kẹ́ ẹ tètè máa pe àwọn báyìí, kẹ́ ẹ béèrè pé èló ni, pàápàá jùlọ ẹ̀yin tẹ́ wà ní diaspora. Umrah December ó ti jáde, ẹ tètè pè wọ́n kẹ́ ẹ béèrè pé èló ni o. Umrah ti December ti súnmọ́. Fẹ́yìn tẹ́ fẹ́ lọ sí Umrah December, ẹ lè tètè máa san owó yín díẹ̀díẹ̀ kó tó di àsìkò gbà yẹn. Fóònù nọ́mbà wọn rèé níléeṣẹ́ Kiblatain International Hajj and Umrah Travel. Ẹ̀yin tẹ́ fẹ́ lọ sí Umrah December, gbogbo ẹ̀yin tẹ́ wà ní diaspora, ẹ̀yin tẹ́ wà lókè òkun, ẹ̀yin tẹ́ wà níbikíbi, iléeṣẹ́ Kiblatain náà, head office wọn Canada ló wà, but all over the world náà ti ń kó àwọn èèyàn travel lọ sí Umrah àti Hajj. +1 780 680 2184, +1 780 680 2184, +1 780 680 2184. Bó ṣe jẹ́ nìyẹn. Quadri Hamzat náà ló ti mú gbogbo àwọn ọ̀rọ̀ tá a kójọ láàárọ̀ yìí wá sí ti gbọ̀ yín. A jẹ́ pé a tún pàdé tó bá di ní abala kejì ọ̀rọ̀ tó ń lọ. Ẹ ṣé gan ni tẹ́ ń gbọ́ wa o. Ó dàbọ̀.
Ìròyìn ayọ̀ ti wọlé tó gbogbo ẹni tó ń gbèrò láti ṣèrìn àjò lọ sí Mecca àti Umrah. Ojúlówó iléeṣẹ́ amúnirìnrìn àjò Kiblatain International Travels and Tour ni ẹ máa bá lọ o. Àṣé lóòótọ́ ni wípé ẹni ó bá mọ̀nà ló yẹ ká tẹ̀lé. Iléeṣẹ́ amúnirìnrìn àjò Kiblatain ti ṣe gbáǹkọ́gbì ètò kalẹ̀ fún gbogbo ọlọ́dani, ẹbí tàbí lẹ́gbẹ́lẹ́gbẹ́, nígbà tí ẹ ó tún máa láǹfààní àti darapọ̀ mọ́ èyí yòówù nínú àgbékalẹ̀ ètò wa tí à ń pè ní executive, standard tàbí economy pẹ̀lú ètò owó sísan ìrọ̀rùn. Kiblatain tí wọ́n máyé rọrùn fún gbogbo alálàájì tàbí ẹni tí ó ṣèrìn àjò lọ sí Umrah lọ́dọọdún níbi gbígba físà ìrọ̀rùn, ilé ìgbé five star tàbí lílọ bíbọ̀ ọkọ̀ bọ̀bìnà tí ò lẹ́jà ń bá kàn nínú. Asheik Abdulfatah Raji Athakofi ni ó máa tọ́ka darí ẹ̀mí wa lọ sọ́dọ̀ Ọlọ́run Ọba Allah. Tẹ̀ bá ti wá ṣetán láti rìnrìn àjò ọdún tí a wà yìí, ẹ máa bọ̀ tààràtà wá sí iléeṣẹ́ Kiblatain International Travels and Tour. Ẹ lè kàn sí ẹ̀ka ọ́fíìsì wa tó wà ní Abuja, Canada tàbí ìlú Èkó ní nọ́mbà 2, òpópónà Òṣòdì, ládojúkọ Terminal 2, Òṣòdì ní ìlú Èkó. Ẹ pè sí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa +234 803 915 4637 tàbí
+1 780 802 1142.
Kiblatain International Travels and Tour, ìrìn àjò rọrùn fún gbogbo alálàájì.